It's your girl. What's your name?
Esther.
Esther, what's your name?
Favor.
Then what's your name?
Bright.
Esther, how old are you?
19.
You're 19. How old are you?
17.
How old are you?
18.
18. Are you a virgin?
No.
Uh-uh. You are you a
No.
No.
What's the body count?
Ọkùnrin mélòó ló ti bá sùn?
8.
8. So you don't know eight men like this. Then you, what's the body count?
7.
7. Then what about you?
15.
Jesus, 15.
Ọ̀pọ̀lọpọ̀ bàbá màmá wọ́n mọ̀ túmọ̀ body count tí wọ́n ń béèrè lọ́wọ́ àwọn ọmọ yìí. Ìtumọ̀ body count ni wípé tó náà ní kọ́ yín school o, bẹ́ẹ̀ àbí ẹ bá lọ Google ẹ̀, ìtumọ̀ body count ni pé ọkùnrin mélòó làwọn ọmọ yìí ti bá sùn. Ẹ mọ̀ tẹ̀lé wa, ẹ mọ̀ tẹ̀lé wa lórí ìkànnì yìí. Ẹ tẹ̀ bẹ́ẹ̀ bá tí ì darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, lórí péjì yìí, ẹ darapọ̀ mọ́ wa ní kíákíá, ẹ bá wa share ẹ̀. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ yìí kọ́gbọ́n. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu àwọn ọmọ yìí tó jẹ́ wípé iye ọmọ ọdún wọn ó kéré jọjọ, ó mọ níwọ̀n. Ọ̀dọ́ là á pè wọ́n, wọ́n tí ẹ̀ tí ì dọ̀dọ̀ tán. Ó dàbí ìgbà tí a bá ń bó ọ̀gẹ̀dẹ̀ jẹ nígbà tí ó tí ì pọ́n, tó kù díẹ̀ fẹ́ẹ́rẹ́fẹ́ kó pọ́n, tá a ti ń sáré bó o jẹ. Àwọn ọmọ tí ó yẹ kán mọ̀ wòra wọn ní àwòsunkún tán ń wòra wọn láwò rẹ́rìn-ín. Ó dáa, àwọn òbí àwọn ọmọ yìí dà o? Bí ń ṣe mọ̀ béèrè lọ́wọ́ yín náà nù. Bàbá ti ríru fọ́nrán yìí, tá a bá jù ú ta ká fi kọ́gbọ́n, á mọ̀ bí pé àwọn òbí àwọn ọmọ yìí dà, ibo náà wà o, àbẹ́yìn lòbí wọn? Ṣùgbọ́n bóyá kéèyàn sì ní àbàlé kán báyàn lé. Àwọn ọmọ òde òní ò tún ní mọ̀túnmọ̀ kán báyàn lé. Ó dáa, á yànnàná ẹ̀ lẹ́yìn tá a bá gbọ́rọ̀ lẹ́nu àwọn ọmọ ẹ̀ tán. Ẹ jẹ́ á mọ̀ bí tó bọ̀. Ẹ má gbàgbé o, ẹ tẹ̀lé wa, ẹ darapọ̀ mọ́ wa, ẹ sì bá a pín fídíò yìí kó kalẹ̀ kó kakò ká fi jọ kẹ́kọ̀ọ́.
Can you see this pretty damsels? You say you're how old again? 18. Wow, that's lovely. So I saw these pretty girls. So what are you doing here today?
Taking to a cash fund.
Came to cash for. What about you?
Same.
Same. What about you?
Same.
Are you friends or sisters?
Friends.
Your friends. Wow, that's beautiful. Okay, now what do you want?
Like, I don't know.
Like, what do you want? If somebody wants to surprise you now, what can somebody surprise you with?
A car.
A car. What about you?
Phone.
Phone. What about you?
Phone.
Wow, what kind of phone do you have in mind?
iPhone.
iPhone. What about you?
Samsung.
Samsung. Which one?
Samsung Galaxy S7.
X7. Wow. So my viewers, you can see now they need phones so they can feel among with their peer groups. So okay, now on the comment section, you're going to tell us what you have to say about them.
Tó bá sọ pé ó ti lọ, ó ti goes, e don goes. Ẹ bá sọ pé ó ti lọ, hey, e don goes. Ẹ ó ti lọ. Àwọn ọmọ yìí kò sí ẹ lè bọ́ nílé, wọ́n ti ṣe jáde. Àwọn ọmọ tatatatata ìtàláwà ìtàláwà amúlùdùn, àwọn amúlùdùn gan rèé. Àwọn ọmọ tẹ́ ẹ lè bá ń lè rèé, wọ́n lè bá àwọn ẹ̀ ń lé mọ́ torí ìkànnù wọn kẹ́ mọ́ tí ẹ̀já sọ iye body count wọn yẹn, ọkùnrin tó ti bá wọn sùn, torí kéèyàn lábàálé kán bóbìnrin lé kò jẹ́ nǹkan kan mọ́ láyé ìsìn. Ọ̀làjú ti débẹ̀ náà, ó ti dé ibi òkùnkùn àwọn obìnrin. Ọ̀làjú ó ti dé ibi ìfarapamọ́ sí àwọn obìnrin. Kò sí èèyàn kankan tí wọ́n tún lajú débẹ̀ náà, wọ́n labẹ̀ náà, wọ́n ti là fẹ́rẹ̀gẹ̀dẹ̀. Ṣùgbọ́n ewu wà nù kínní yìí nítorí pé àwọn ọmọ yìí ò mọ nǹkan kan tá ń kọ́ wọn. Àwọn ọmọ yìí ò mọ nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ òbí wọn kì í educate àwọn ọmọ wọn, wọn kì í kọ́ wọn ní ẹ̀kọ́ ìbálòpọ̀. Wọ́n máa ń fojú ọmọ kékeré wò wọ́n, pàápàá jùlọ láfíríkà. Wọ́n máa ń fojú ọmọ kékeré wò wọ́n níbí nísìn, pàápàá jùlọ láfíríkà. Wọ́n máa ń fojú ọmọ kékeré wò wọ́n wípé wọ́n máa kọ́ náà ní bọ́mọ rẹ̀ ṣe kọ́ kìíní kò mọ̀, bọ́mọ rẹ̀ ṣe ṣe ìmíì gan-an nígbà bọ́mọ rẹ̀ bẹ̀rẹ̀ nǹkan oṣù kò mọ̀, débi pé yóò kọ́ ọmọ rẹ̀ pé báyìí ni ó ṣe ṣe, báyìí ni ó ṣe ṣe. Kò sí nǹkan tó burú nínú ká mọ̀ kọ́ àwọn ọmọ wa ní ewu tó wà nínú ìbálòpọ̀. Bọ́n bá tiẹ̀ wá lọ sí lẹ́yìn, wọ́n ti mọ̀ túmọ̀ ẹ̀, torí kò sí bẹ́ẹ̀ ṣe lè di ọmọ mọ́lẹ̀ ní ìsìn. A ti ẹ̀ gbọ́ pé wọ́n ń ṣe test, pé wọ́n ń yẹ̀ ẹ́ wò bóyá ó sì wà ńlé, bóyá ó sì wà ńbẹ̀. Ṣùgbọ́n ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ. Àwọn ọmọ òde òní ò tiẹ̀ ṣetán àti wà ńlé wọ́n fi lọ́kọ. Wọ́n ṣetán torí láàárín ara wọn gan, bá a ṣe gbọ́, wọ́n ní wọ́n máa ń fira wọn ṣe yẹ̀yẹ́ ni pé ọ̀dẹ̀ ìwọ sì ní kinní ẹ̀ sì wà ńlé ẹ̀ ó jẹ́jẹ́ kan bọ̀ ọjà. Wọ́n máa ń fira wọn pa ni. Tán bá tí pé láàárín ara wọn, wọ́n máa nínú kíláàsì, wọ́n máa ń fira wọn, máa ń fẹ́ra wọn fi ṣe boyfriend girlfriend.
Wọ́n lọ pool, wọ́n máa ń lọ pool party. Àwọn ọmọ òde òsín wọ́n ti já kùtùkùtù. Tẹ́ ẹ̀ tí ẹ lè lérò pé á tẹ́lòmíì ń fojú chacha brand new car wọ ọmọ rẹ̀ tí yóò mọ̀ pé àlòkù ọkọ̀ ni, ó ti kúrò ní tòkunbọ̀ gan. Ṣùgbọ́n àwa ò wá láti wá fi ọmọ kankan ṣe yẹ̀yẹ́, ṣùgbọ́n ká fi kọ́gbọ́n ni. Ẹ̀kọ́ tá a kọ́ àwọn ọmọ wa rèé, ọ̀làjú ló dé. Bó bá ti ń rìn wọ́n, wọ́n yà wé èèyàn kan tí ó bọ̀ ṣe wúrú àwọn ọmọ nísìnyí, àwọn ọmọ eléyìí kò gbà tán ní solóso nítorí pé wọ́n ti ń fi owó, wọ́n ti fi ń ṣe pàṣípààrọ̀ ìbálòpọ̀. Kí ló fẹ́ kan ra mọ́tò fún? So bàbá bàbá rẹ̀ gan, bàbá rẹ̀ ń lé ra mọ́tò. Débi pọ̀ wà mọ́ ní kọ́kùnrin kan ra mọ́tò fún. Kí lọ́ sì fọ́bìnrin, kí lọ́ kí what is on the table? Kí lọ́ gbé lẹ̀? N tó wà on the table náà rẹ̀, ọyàn àti ìdí àti làwí. Mọ́rè kó disease o, mọ́rè kó àìsàn o, mọ́rè kó àìsàn. Àwọn ọmọ yìí pọ̀ ń ta o. Pàápàá jùlọ àwa aráàlú èbó, ẹ̀yin tẹ́ ń lọ Nàìjíríà, wò ó forí kó jápìn, tó ń pè ní jápìn, rèé forí kó Nàìjíríà, kó ọmọ bẹ́, kó ọmọ bẹ́ kiri, kó ọmọ bẹ́ kiri. Everybody ń bára wọn sà, everybody ń bára wọn sùn ni o. Everybody ń bára wọn sùn. Àwọn ọmọ yìí ò sì mọ nǹkan kan. Wọ́n mọ nǹkan kan, wọ́n mọ bá ṣe ń dáàbò bora wọn. Wọ́n mo náà mọ nǹkan kan, ẹ má bínú, wọ́n mọ mẹ́wàá. Wọ́n mọ mẹ́wàá, ṣùgbọ́n mọ́ rè kó bára rẹ lọ́dọ̀ àwọn ọmọ yìí o. Mọ́ rè kó bára rẹ o. Ṣùgbọ́n ó ṣe ní láǹfà, ṣùgbọ́n ó ṣe ní kàyéfì, ó sì ṣe ní láàánú pé àwọn ọmọ kéékèèké yìí. A sì láwọn tí wọ́n ń preserve àbálé wọn o. A sì láwọn tó jẹ́ wípé wọ́n mọ rírì àbálé, tó jẹ́ wípé tá a bá ń ṣègbéyàwó nígbà yẹn nílẹ̀ adúláwọ̀, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, wọ́n fi ẹ̀jẹ̀, wọ́n fi aṣọ tí ẹ̀jẹ̀ yí lọ́jọ́ tí ọkọ àti ìyàwó ní àjọṣepọ̀ lálẹ́ ọjọ́ ẹrẹbẹ, wọ́n hàn àwọn aráyé, wọ́n mọ̀ fi hàn àwọn èèyàn báyìí pé a bá ń lé o, ìyàwó gidi ni o, a bá ń lé o. Lóòótọ́ ìwà yàtọ̀ sí kéèyàn báyàn lé, ṣùgbọ́n ara tí àṣà àti ìṣe Yorùbá tó fọwọ́ sínú wípé obìnrin yìí kì í ṣoníṣekúṣe, kò tí ì ṣèṣekúṣe. Irú àwọn eléyìí ní ìsìn wọ́n ti ṣèṣekúṣe, wọ́n ti ṣèṣekúṣe káàkiri. Bó o wá ni wọ́n ṣe fẹ́ mára dúró tán bá pàpà wá bọ́lé ọkọ nígbà tí body count ti ń tó yìí ní ọmọ ọdún mélòó ni wọ́n tí body count ti ń tó yìí, tọkùnrin tán ń bá sùn tó ti pọ̀ tó yìí, tán sì tí ì ṣe tán àti lọ́kọ bọ́n ṣe wà, wọ́n sì ń jayé lọ. Àwọn eléyìí, ìkọ̀ọ̀kan body count wọn gan yóò fẹ́ wọ 1,000 káwọn eléyìí tó délé ọkọ o. Ìyẹn tán bá lọ́kọ gan, torí wọ́n ti ba lé iṣẹ́ jẹ́, ilé iṣẹ́ ó ti fẹ́ láfẹ̀jù, yóò ti dànù lẹ̀, yóò mọ̀ jàtọ̀. Ara ń tà ń sọ rèé o, yóò wá délé ọkọ tán, ọkọ ò ní gbádùn rẹ̀ mọ́. Gbogbo ìgbádùn tó yẹ kọ́kọ́ gbádùn kí gbogbo ẹ̀ sì ṣe régérégé, ó ti sọnù, ó ti sọnù. Torí ẹ̀ la ṣe ń kìlọ̀ fáwọn ọmọ wa, kán tiẹ̀ gbọ́n, kán tiẹ̀ pọ́n, kán pọ́n dé sáà kan kó tó di wípé táwọn náà ó ti gbọ́n nú ta. Bọ́kùnrin ó bá tiẹ̀ yàn wọ́n jẹ tí ó break heart wọn, yóò le díẹ̀ kí irú ọkùnrin gan tó lè mú jẹ. Torí àwọn ọkùnrin ọ̀ràn náà pọ̀ ń ta. Iṣẹ́ ìdédé iṣẹ́, àwọn ọkùnrin kan náà ló bá àwọn ilé sùn. Ó sì lè já àwọn àgbàlagbà, ó sì lè já àwọn tó ti marry. Táwọn àǹtí ò sọnù kiri, ó lè já wọn, ó lè já àwọn àgbàlagbà, àwọn tó wọn ní bàbá yóò yà ẹ́ lẹ́nu. Ẹ̀yin tẹ́yin ń pè lọ́mọ ńlé, ìyàwó èèyàn kan ní ń ta. Ẹ̀yin tẹ́ ń fojú ọmọ wò pé ọmọ ni kò mọ nǹkan kan, yóò ń ṣe bí ìyàwó girlfriend èèyàn kan ní níta. Wọ́n ń gbé sùn lálágbé sùn lálágbé wọ̀. N tán sì ń fojú àwọn ọmọ yìí rí lóníbàásùn. N tán ń fojú wọn rí kì í ṣe kékeré. Ìmíì gan-an ìdí rẹ̀ ìdí lẹ́yìn títí tí fi ń su, wọ́n ti bá bẹ̀ jẹ́. Ṣùgbọ́n ẹ má jẹ́ á sọ̀rọ̀ àlùfàǹsá nítorí pé a fẹ́ tún nǹkan ṣe. Torí two wrongs does not make a right. Báwa náà bá tún ń fẹnu sọ̀sọkúsọ, tá ń fẹnu jápátá, yóò kò ní dáa. Ṣùgbọ́n ṣó dáa bẹ́ẹ̀? Kí là ń kọ́ àwọn ọmọ wa? A sì gbẹ́sìn lérí Nàìjíríà. Bá bí wọ́n ní ìsìn ẹ̀sìn wo, ó tiẹ̀ dùn mí. Tẹ́ni tí ń fi ọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú wọn tí ò bí wọn, ẹ̀sìn wo náà ń ṣe? Ó dáa. Àtúbọ̀tán ẹ̀sìn wa náà rèé. Gbogbo ẹ̀sìn pátápátá tá a bá ń ṣe, wọn ò ní dárúkọ ẹ̀sìn kankan. Ṣùgbọ́n àwọn ọmọ yín rèé o. Kí lẹ sọ? Kì í sọ ọmọ yín. Ah, ó dáa, ọmọ ẹnìkan sá ni. Àwa ní a mọ̀ mú wa, a mọ̀ fi kọ́gbọ́n.
Kò sí ní tó kà wá àbálé rẹ ìbá àti fògànná ọ̀bá àmọ́ lábàálé wọn ọ̀bá àmọ́ bọ́ ńlé, kí ló kàn wá? Decision rẹ ni. Ẹ ń fẹ́ fi ọ náà. Ẹlòmíì gan, ọkùnrin míì gan ò ṣetán àti bọ́ ńlé, àti rọ́kùnrin míì tó ti ní kí ló ń fẹ́ fi ṣe. Ah, irọ́ o. Tó ń bá gbọ́ pé obìnrin kan sì wà nílé, òun á lè dànù ni o. Ah, òun ò lè fẹ́, òun ò lè fi ṣe girlfriend o. Ah, àní kò ń wọ́n á wò pé ẹ́ àṣé ọ̀rọ̀ yìí ó kàṣà, ó kàwòdì. Ẹgbẹ́ àwọn ọkùnrin gan ò wọ́n láàárín wọn ná ní kéèyàn wà nílé mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò ná ní kéèyàn wà nílé mọ́. Ká sá ti débẹ̀ kan ti. Nǹkan sì fi fojú rẹ̀ náà tún ti wà tí ó fi fún, tí ó fi dí, tí ó tún fi dàbí ẹni pé wọn tí ẹ̀ tí ì já, wọn tí ì já páálí rẹ̀ rí. Ah! Ọ̀làjú ṣe bí ó bá wa dé rèé. Ó dáa, a mọ̀ fi kọ́ra wa lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ bá lè play ẹ̀ fáwọn ọmọ yín lé, tán bá máa gbọ́ níbi tán ti ń gbọ́ lẹ ẹ play ẹ̀ fún wọn o. Ẹ sì ẹ̀yin òbí náà, ẹ máa kọ́ àwọn ọmọ yín. Ìwọ bàbá ńlé tó lọ́mọ obìnrin, n tó bá lè kì í ṣe oúnjẹ nìkan kọ́ lèèyàn máa ń pèsè fọ́mọ. Ó lọ school nìkan kọ́ ni bùkátà téèyàn máa ń gbọ́ lórí ọmọ, pàápàá jùlọ ọmọ obìnrin. Máa fún lówó díẹ̀díẹ̀. Ọmọ, ìwọ náà gba nínú salary, bó bá ti gba salary, ọmọ, ìwọ náà gba 2,000 ìṣọwọ́. Iye ó bá yọ, bó bá sì yọ jù bẹ́ẹ̀ lọ fún un, kì í ṣe pé òun fowó bà á jẹ́. Ọkọ̀ bọ́n ṣe ń náwó, bọ́n ṣe ń fún èèyàn lówó, kán mọ́ bá fowó tán ta. Fóònù náà fi ń tan àwọn ọmọ yìí o. Wọ́n á sì gbọ́n sùn jálajàla. Wọ́n retí mọ́tò. Ọ̀nà dà tán ní gbá àwọn eléyìí sóògùn owó. Ọ̀nà dà tán ní gbégbá lé wọn lórí. Bàbá mi inú wọn kò ní mọ́tò, kò ra mọ́tò, kò ra kẹ̀kẹ́ débi pé yóò ra mọ́tò. Ó nu o. Bá ṣe mọ kọ́ra wa náà rèé, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ̀kọ́ ọmọ, ẹ̀kọ́ ọmọ yín. Ọmọ tá a bá kọ́ ní gbélé tá a bá kọ́ tà. Ẹ kọ́ àwọn ọmọ yín o. Torí ilé tá a bá fi tọ́mọ, ìtọ́ ẹnu, ilé tá a bá fi tọ́mọ, ìrì ni ó wo. A sì ń fi sìmẹ́ǹtì wọ́ gan-an, í sì ń dẹ̀gbẹ́. So ẹ jọ̀ọ́, ẹ bá ń pín fídíò yìí kó kalẹ̀ kó ka òkú tó bá ní meaning létí. Ṣùgbọ́n tí ò bá ti ní meaning, ẹ máa wò mí ràn kájọ mọ́ wúrà wa ràn. Society kan náà ni gbogbo wa ṣájọ wà. Ọjọ́ kan, ọjọ́ kan, á rí àbájáde gbogbo báwa náà ṣe ń ṣe lórí àwọn ọmọ wa ní society wa yìí. Bí ẹ bá ń bú society, bí ẹ bá ń bú society pé society ò dáa, irú àwọn ọmọ tẹ́yìn náà ń produce rèé o. Àwọn náà ó sì produce àwọn èèyàn kan. Tó bá tiẹ̀ wá yá, àwọn irú àwọn eléyìí nínú body count, body count, wọ́n á ṣẹ́yún lóríṣiríṣi. Ẹlòmíì ibi tó ti ilé ọmọ rẹ̀ ó lọ, ó bá lọ́nu. Ilé ọmọ rẹ̀ bá lọ́nu, yóò wá máa wọ́mọ kiri, yóò máa wọ́mọ, yóò máa lọ Redeem, yóò máa lọ Winner, yóò máa lọ kíní. Ah! Ọlọ́run ó sọ, ẹ kọ́ àwọn ọmọ yín o. Ẹ̀kọ́ gidi ni, kì í ṣẹ̀kọ́ pé wọ́n kàn lọ ilé ìwé nìkan o. Ẹ kọ́ àwọn ọmọ yín kán lè fún yín ní ìsinmi. Ó dàbọ̀.